Bẹ̀rẹ̀ wá. Bára wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin, kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún, Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó dá láàfin, ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú, kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú, ló bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun, àfáà Gàmbàrí.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé o. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pakú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹ̀dẹ̀ odò wí bó ló ti rí lọ́dọ̀ tì yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube, Gbàgede Mọ̀ Kúta Láwùyé Adébáyọ̀ lórí Facebook. A wà lórí àwọn handles tó kù náà, ẹ máa follow wa, pàápàá jùlọ lórí Facebook, ẹ follow wa. Tó bá dórí YouTube lẹ tí ń wò wá, ẹ máa tẹ subscribe yẹn ní pẹpẹpẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní máa tẹ ọ̀fẹ́ ní o fẹ́ni tí ò bá tí ì tẹ̀rí tẹ́lẹ̀, tí ò tí subscribe. Now lénìí, ọ̀dọ̀ àwọn afọbajẹ ni mo fẹ́ lọ. Ọ̀dọ̀ àwọn afọbajẹ, àwọn tó jẹ́ páwọn ni wọ́n máa yan ọba, ọ̀dọ̀ wọn ni mo fẹ́ lọ. Láìpẹ́ yìí la gbọ́ case ọba Ìpẹ̀tùmọ̀jù. Ṣé Olú Ìpẹ̀tù, àbójé Ìpẹ̀tù, àbáwọn ṣe pé oyè ọba yẹn tí wọ́n ní wọ́n jail l'Amẹ́ríkà, ó kéré tán bí ọdún 5 sọdún 6 ni wọ́n fún bàbá náà. Mo wá rí fídíò kan tó fi bọ́ stress point mi pé tá a bá ṣọ́ra, bí ilẹ̀ òtún òjíire ṣe ń lọ yìí, àwọn afọbajẹ́ abalẹ̀ Yorùbá jẹ́, wọ́n abalẹ̀ òtún òjíire jẹ́, torí pé àwọn ni wọ́n ń fi dọ́là yan ọba ń sìn. Àwọn wọn bí wọ́n ní bọ́rọ̀ bá rújú, àábò nílẹ̀ léèrè. Báwọn bàbá wa ṣe máa ń sọ ní òwe nìyẹn. Ọ̀rọ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá, ó ní way, ó ní means táwọn Yorùbá máa fi ń jọba, àbí? But lẹ́nìí, ọba jíjẹ ti wà politicized, ó ti di politics, ó ti di highest bidder. Kódà àwọn típò ọba ò tọ́ sí, àwọn afọbajẹ ti ń fi wọ́n jẹ ń sìn. Níbòmí kẹrẹ, governor mi àárọ̀ àwọn ọba jẹ, àwọn afọbajẹ àárọ̀ wọn sẹ́gbẹ̀ẹ́ báyìí, á dẹ̀ lóko òṣèlú single-handedly amẹ́nìkan. Kí ló ṣe máa mẹ́nìkan tó bá calculate pé ipò míì tóun ń lọ, òun need the majority ọba láti support òun? Ọba tẹ̀yìn afọbajẹ múlẹ̀ yóò ní pé òun akànlé èsì mẹ́nìkan, akànlọ́ mẹ́nìkan wá ni wọ́n lè lò wá láti Amẹ́ríkà. Tẹ́ ẹ bá dẹ̀ wo ọba tó ń jẹ lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí i pé ìlú òyìnbó náà ti ń wá sìn, láì wo kí ni wọ́n ṣe ń lu òyìnbó tí gbàgbèje wọn wá lórí oyè ni wọ́n wá ń ṣe dáladàla náà, ṣe jágbajàgba. Àwa náà kú lójú ilẹ̀ bí ní dárúkọ ọba kankan, àwa náà kún rí wọn. Ẹ wo gbogbo àwọn ọba tó jẹ́ pé rédèrèdè rọ̀hún náà ṣe lórí ipò nísìn, ẹ wo gbogbo náà ti wá. Ẹ̀yin náà ẹ wo mentality wọn. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lówó, wọ́n wà civilized, ṣùgbọ́n lu Nàìjíríà yìí ni wọ́n ń gbé bẹ̀ ní business wọn wà. Ẹ wò ṣe sí wọn, ẹ wá wò ṣe sí àwọn tí wọ́n mú wá láti ìlú òyìnbó lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ wò ṣe sí wọn. Mí láwọn aráàlú òyìnbó ní làákàyè o. Àìmọye gbàgbèjì ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tó jẹ́ pé orí pípé lẹ fi ṣayé, ṣùgbọ́n àwọn tó ń wá láti ibẹ̀ wá jọba nílẹ̀ Yorùbá, they are bad representative of you people.
Torí pé ń tà ń rí ìtọ́dẹ̀ ṣe ń ṣìṣe ni pé púpọ̀ nínú wọn kọ́ ló tọ́ sọ́ba, púpọ̀ nínú wọn kọ́ ló tọ́ sóyè yẹn. Highest bidder ni wọ́n fi wọ́n ṣe. Bí Ifá bá ti rí dọ́là, ace Ifá dọ́là ló dẹ̀ kù nísìn. Tẹ́ bá gbọ́ Ifá dọ́là, mi ń pé Ifá success o, Ifá di dọ́là ó ní wọ́n dẹ̀ ṣe ń sìn. Tọ́ bá ti rí mọ́tò dẹ̀kudẹ̀kù, tọ́ dẹ̀ ti rí dọ́là títọ̀ òun ti kó dé, wọ́n ò fẹ́ mọ báwo ló ṣe rí dọ́là ẹ̀. Kíákíá wàá jọba ayé. Kódà bó bá ń ṣọmọ ìlú bẹ̀ pàápàá, bó bá sá ti ní any romance pẹ̀lú ìlú yẹn, wàá fi ẹ jọba. Kò sí pé ká lọ máa wo ìtàn, ká máa tú ìtàn, kò sí mọ́. Ó lẹ́ṣẹ̀ rí tí wọ́n fi ń ṣìṣe lórí àpèrè ni wọ́n á fi débẹ̀ tán tí wọ́n á máa kọwọ́ bọgbá lójú, kọwọ́ bàwọ́ lójú, because wọ́n believe pé àwọn ti arrive, wọ́n believe pé àwọn ti succeed, kò sí anybody tó lè mú àwọn mọ́. Ẹ̀yin náà ẹ wò ó, mi ì fẹ́ dárúkọ ọba kankan, ìlú Odídẹrẹ́, ẹ̀yin náà ẹ wo bó ṣe ń hùwà. Mo rí fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, local sport wear wọ̀ ló lọ ń jó takọ. God. Ojú dẹ̀ tí mo dẹ̀ fọwọ́ bojú ẹ̀, odindi ọba àlù Olúwo ni mo bá wí, Olúwo lókó suit, lókó track suit wọ̀, wọ́n tún wá ń play kíní l'abroad, mọ̀ bí lọ bí Germany ní bí kíní kan ní lọ́nà ọba àlù. They've bastardized that seat, that throne. Wọ́n ti bastardize ẹ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ mọ̀mọ́ pórí àpèrè ló ń wà bẹ́ẹ̀ lára wọn kan tí wọ́n sílẹ̀ orí, tí wọ́n gbélẹ̀ Yorùbá, tí wọ́n gbélẹ̀ Oòduà, tí wọ́n lẹ́kọ̀ọ́. Ẹ̀yin náà ẹ wo ìlú Òwu l'Abẹ́òkúta, ẹ wo Mátẹ̀mílọ́lá tó wà ń bẹ̀, ẹ wo bí bàbá yẹn ṣe farabalẹ̀. Ẹ torí pé èmi monitor gbogbo wọn, mo dẹ̀ ní romance púpọ̀ pẹ̀lú Òwu. Àwọn ọba míì, àwọn ọba míì, àwọn ọba míì bẹ́ẹ̀ tí wọ́n farabalẹ̀, tó dẹ̀ jẹ́ pé kò pẹ́ tán jẹ́, tí wọ́n farabalẹ̀, tára wọn balẹ̀, tí wọn ò fa trouble ríjọ́ tán ti dépò. Ẹ jọ̀ọ́, ta ló lè sọ fún mi pé òun rí ibi tí Ọọ̀ni ti ń ta sẹ́nikẹ́ni? Ilẹ̀ Yorùbá lọ ní gbé, ibẹ̀ ni business ẹ̀ wà, ibẹ̀ náà ti fi jẹ. Bó tiẹ̀ tí òun kò jẹ́ pọ́ ọmọdé ló wà tó fi joyè. Lóòótọ́ òun náà láwọn flaws gẹ́gẹ́ bí ọmọdé, gẹ́gẹ́ bí ìwà ọmọdé. Ẹ rí lára ẹ̀, èmi náà gbọ́dọ̀ flex now, but ó ní limit. Bẹ́tẹ̀ wọ àwọn ọba kọ̀ọ̀kan tó jẹ́ young men bẹ́ẹ̀ náà, look at the way they are behaving. Púpọ̀ nínú wọn ló jẹ́ pé ipò yẹn afọbajẹ ló fi wọ́n jẹ, wọn wọ́ ọ̀tẹ̀. Wọn á wá débẹ̀ tán, wọ́n á máa kọwọ́ bọ gbá lójú, kọwọ́ báwo lójú, wọn á wá misbehave. Àwọn náà náà bá wa débi tá a dé yìí nílẹ̀ Yorùbá lọ́rọ̀ olójútùú mọ́ yìí. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní tí ọmọ àlebì kan ò bá ti dàgbà níbẹ̀ ń tòrò, bíbì kan bá ti ń dàrú, ọmọ àlebẹ̀ ti dàgbà ni. Àwọn míì tán yẹ lọ́ba tóṣù wọn òkun tó, kódà tí fà ò rí wọn débi kó fẹ́ mú wọn, ṣùgbọ́n tó bá ti lówó, kárígò ni mọ́ ìjọba rẹ lọ. Ẹ sì máa ráwọn kan tí ó mọ̀ sọ pé ìbẹ lẹ́yìn rẹ, mọ́ dóró àwọn ẹ̀yìn rẹ, torí wọ́n rí nǹkan pọ́lá àbí toró wá láti ìdílé wọn. Olóńtẹlẹ̀ yìí o, odindi ọba aládé. Láìpẹ́ yìí ni wọ́n lọ interview àwọn ará Àpètù, ará Àpètù mòdù lórí ọba yẹn ni wàá gbọ́ oríṣiríṣi àṣírí pé ta lọ́ba, ọ̀rọ̀ ẹ̀ ti sú àwọn tẹ́lẹ̀. Àkọ́kọ́ náà kò wọ́ tiẹ̀. Àwọn afọbajẹ ni wọ́n sọ fáwọn wípé ifá dọ́là, ifá dọ́là làwọn dẹ̀ ń dáńsìn, ìpè fàtàwọn dọ́là nìkan ló ń rí.
Náà fi lọ mú máì náà fi jọba torí pé ó kówó dé. Èmi kọ́ mo kú sọ, màá ní kán play fídíò yẹn tá a máa rí. Eléyìí kó jẹ́ ìkìlọ̀ fáwọn afọbajẹ. Kódà mo fẹ́ support system tó ń lò ní ìlú Ìbàdàn, mo fẹ́ support system yẹn wípé that system happens to be the best. Ẹni tó máa kàn ní third generation ti mọ́ra ẹ̀, tó máa kàn ní third generation ti mọ́ra ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ rí pé àwọn bàbá yẹn ò kì í ṣìṣe lórí àpèrè. Ó ní sí Ládọjà ò tí ì débẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan tá a fi rí pé ọba arẹlẹ́lẹ́ yìí ó jẹ́, despite the fact pé Ládọjà dólóṣèlú. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wú àwọn ọ̀wà kan, wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ kan tá a fi rí pé ọba arẹlẹ́lẹ́ yìí ó jẹ́ tó bá débẹ̀. Eléyìí á gbọ́ tàwa ọmọ ìlú, eléyìí á gbọ́ ti káàárọ̀ òjíire tó bá débẹ̀. Ṣọba tí ò tí ì débẹ̀ tó ti ń pe gbogbo àwọn mọ́gàjì, tó ti ń sọ fún wọn pé security lòun wà fún tòun o, òun ṣetán láti gbè yín níjà lórí security. Gbogbo itún tó ní kálukú yín lead, security ò gbọdọ̀ mẹ́hẹ̀ẹ́ bẹ̀. Ọba tó ní nǹkan ṣe kó tó débẹ̀, tó ti ní plan. Mo rí fídíò kan láìpẹ́ yìí, mi ì fẹ́ lò torí mi ì fẹ́ ta sólúwò rárá, mo ṣáà ń wò ni. Èmi ni president gbogbo ẹ̀yin ọba wò tọ́ba, look at nílùú òyìnbó rè o. Ẹ wo predicament wo náà fi folúwo ìjọba, kí làwọn criterias, kí làwọn yardsticks tí wọ́n lò láti fi mú lọ́ba. Táwọn èèyàn, táwọn afọbajẹ́ bá continue báyìí, wọ́n balẹ̀ Yorùbá jẹ́ ni, wọ́n bà ilẹ̀ kóòtù òjíire jẹ́. Tá a bá continue in this rate, tá à ń wò wọ́n, tó jẹ́ pé highest bidder, ẹ lè gbọ́ bíkíbi mọ́ lẹ́nujọ́ mẹ́ta ìtàn tí ń joyè pákúṣẹ́ kan náà wá fi jọba, kódà kì fá mú wọn á yí ọ̀rọ̀ fá yẹn padà. Kó sì jọ náà Kìrìsìtẹ́nì náà fẹ́ fi install ẹ̀ ni, wọ́n á yí padà. Kójọ́ náà Islam náà ni wọ́n á yí padà pé kò jọ olówó yẹn làwọn fẹ́ mú, olówó ó kàwé ẹ lásìkò tiẹ̀ ìdàgbàsókè máa bá lù lẹ́skíùs tó máa ń give. Àwọn yẹn á wá débẹ̀ tán torí kì í ṣe ẹ̀tọ́ wọn, wọ́n á wá máa ṣìṣe. Wọ́n á débẹ̀ tán á máa ṣìṣe. Nígbà tá ní Fúlàní jí wa gbé, tó jẹ́ gbà yẹn lọ bá lẹ Yorùbá kan wá dìde tó lọ kára àwọn Fúlàní, tó lọ gá àwọn Fúlàní, tó lọ sọ fún wọn pé tọ́ bá ti lé yín ẹ máa bọ̀, àyè wà níwò 1,000 Fúlàní lè wọ bí. Làákàyè dà. Àwọn àṣìṣe àṣìṣe pẹ́pẹ́pẹ́ yẹn a máa wáyé torí pé àpèrè yẹn tó tọ̀ sí wọn. Wọ́n wá sọra wọn di ọ̀tálẹ̀ Yorùbá. Tí Yorùbá bá ti ń gbé wá báyìí ní dáadáa, àwọn a máa distract ilẹ̀ wa ni. Àwọn tó máa ṣe tẹ́ máa fi distract wa làwọn máa gbé wá débi pé kẹba má lè concentrate, kẹba má lè ní àsopọ̀ ẹ̀mí, kẹba má lè ní plan láti attack common enemy, which is Fúlàní agbénipa. Wọn ò ní fẹ́ ń tá máa fi bá wọn jà tí ẹ̀mí wa ò fi ní sopọ̀ làwọn máa ṣe gbogbo gbà. Àwọn ìwà tó kọjá làkàyè bíi kan máa fọ́ba ní condition, bí kan máa jìjà dúpọ̀ ọba, àwọn ìwà tó tó ẹ́ pé ó kọjá làkàyè lẹ́ máa rí lọ́wọ́ wọn, torí pé kí ni criteria tó fi yàn wọ́n, ṣé wọ́n tọ́ sípò ọba yẹn? Onímọ̀ sọ pé àwọn afọbajẹ, ẹ jẹ́ ká pè wọ́n, ká sensitize wọn, ká bi wọ́n léèrè ipò afọbajẹ tẹ́ ẹ wà jẹ́ wọ́ọ̀tì ẹ̀ pàápàá. So àwọn afọbajẹ wa náà ní ẹjọ́ rò wọ́n lẹ́jọ́ jẹ́ nípa bílẹ̀ kóòtù òjíire ṣe dàrú tó báyìí. Then àwọn olóṣèlú ti wọ̀ wọ́n láàárín, wọ́n ti politicize ipò ọba. Wọ́n intentionally má jẹ́ kí ipò ọba kó jẹ́ nǹkan kan mọ́ so that àwọn á lè máa jẹ gàba. Tẹ́ bá dé north, Kò ṣẹlẹ̀ rí ní Kano. Wọ́n mọ̀ọ́mọ̀ destroy ọba institution yẹn ní Kano so that àwọn máa gain cheap popularity. Wọ́n á dẹ̀ lè irú ẹ̀ náà náà transfer wá síbí. Tọ́bẹ̀lẹ̀ bá dákẹ́ sí ìmí àtúnyọ, tí yẹn bá dákẹ́ sí ẹ̀tún rí wà lọ́dọ̀ míì. Gbogbo wọn pápátá náà dẹ̀ ní link pẹ̀lú Sultan of Sokoto. Ẹ wò wà tó ní kálukú wọn wù. Now, ọba Àpẹtù, àwọn aráàlú wọn jáde recently, wọ́n ní ọba yẹn gbogbo tútàn pa. Wọ́n ní tó bá lóṣù kan bí ó dìlú òyìnbó, á lọ lóṣù 6 ń bẹ̀, á tún padà wá, tó wá lóṣù kan, á tún padà. Ọba tó wà lórí àpèrè ẹni nìyẹn. Oríṣiríṣi tán ló dánwò. Èyí tó wá jẹ́ tìjú tó ga jù láyé tí ò ṣẹlẹ̀ rí ní ìran wa ló wá lọ ṣẹlẹ̀ lóyìnbó. Odindi ọba àlù ó jí owó kó. Most of àwọn tẹ́ ẹ̀ rí yẹn tí wọ́n débi tán flaunt owó, ó ṣẹlẹ̀ ń pòṣèlú náà. Wọ́n bá jíwó tán lu òyìnbó, wọn làwọn àwọn fẹ́ gbàkó tí senator ń bí. Tán bá jówó kó tán lu òyìnbó, wọn làwọn fẹ́ gbàkó tí reps. Wọ́n á di bàbá rere, bàbá kẹ́ á tún máa tẹ́ red carpet, red rug fún wọn. Ìmí ìbí ló dúró sí tó ti jí owó wa kó dáa, á dẹ̀ tún lóun fẹ́ rule wa. That is the problem we are facing. Kò sí ìfọ̀mọ́ nínú ipò ọba mọ́, kò sí ìfọ̀mọ́ nínú ipò olórí ilẹ̀ Yorùbá mọ́. Àwọn olórí wa gangan ni wọ́n ń dalẹ̀ yìí rú. Àwọn olórí wa gangan ni wọ́n ń ba òtún òjìrè jẹ́. Kò dẹ̀ sí ni tí ìlú ò bá ti lólórí tó dáa, ìlú yẹn ò ní rójú ráyè. Problem olórí la ní. Now, n fẹ́ ní kán play video yẹn kí o gba náà jọ fojú wa wò, ká sì fetí wa gbọ́ lament táwọn aráàlú lament, kẹ́ ẹ gbọ́ complaint tí wọ́n mú wá lórí àfọbàjẹ́. Àfọbàjẹ́ náà wá sọ̀rọ̀, ẹ rí sísọ̀rọ̀ tó sọ̀rọ̀ wípé pátápátá lọ like nǹkan bá yẹn ṣe nípẹ̀tù de wọn regret rárá. Ìyẹn àwọn afọbajẹ́. Olórí àwọn afọbajẹ́ máa sọ̀rọ̀ tẹ́ máa gbọ́. Kódà ó tún deny pé wọ́n jail ọba yẹn, ó ní wọ́n jail ẹ̀, kò sí lẹ́wọ̀n. Àwọn sì jọ sọ̀rọ̀ lánàá. Bá ń play video yẹn.
Olóyèdè tó pèrè ẹ̀ lọ́ba yìí, kí n mọ́ tàn yín, ọ̀pọ̀lọpọ̀ aráàlú lọ̀rọ̀ rẹ̀ ti sú kó tó di pó níṣòro. Ọba tí ó lóṣù kan lé, tí ó lò bí oṣù 6 nílùú òyìnbó.
Asọ̀sọ̀sọ̀ lánàá, wọn ò gbà bọ̀. Nígbà tí wọ́n ní ifá mọ dọ́là, ifá mọ pounds làwọn fẹ́ fi hàn, tí wọ́n dẹ̀ gbé agbára lé a lórí.
Tala tó gbọ́ ìdájọ́ ní wọ́n dá, ṣùgbọ́n kò sí ní tá a ṣe àgbà bí wọ́n ṣe sọ náà ni. Ọba Joseph Olúgbénga Olóyèdé Apẹ̀tùmọ̀dù tìlú Pẹ̀tùmọ̀dù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá ẹjọ́ rẹ̀ níjẹrin, kò sí láhàámọ́, kò sí lẹ́wọ̀n, torí mi ẹ̀ sì sọ̀rọ̀ níjọ́ wọn dájọ́ níjọ́ Tuesday a sọ̀rọ̀, àbí ìjẹta àná a sì sọ̀rọ̀, kò sí láhàámọ́. Lẹ́ni tó béèrè, kò sí ní tá a ṣe àti gbàǹtí à ń sọ, ṣùgbọ́n mo ṣe sọ ṣáájú, ẹlẹ́ran ara ni gbogbo wa, kò dùn mọ́ nínú, torí gbogbo ìgbà ó ti débẹ̀ lọ síwájú báàlú Pẹ̀tùmọ̀dù, tá a sì expect pé ìlọsíwájú Olódùmarè ọjọ́ ọmọ lọ náà lù Pẹ̀tùmọ̀dù. Ọba nínú jẹ́, ọba ní lọ́kàn jẹ́. Gbogbo òlu ló ti rí pé ń kọ́ ààfin lọ. Olódùmarè ò sì ní jẹ́ ó dúró. Wọn kọ́ parí tí gbogbo wọn jọ lò ó pẹ́ lálàáfíà tara ilẹ̀. Irú èyí ò tí ì ṣẹlẹ̀ rí, so a lè mọ tí ó àmọ́ tí ń ṣẹlẹ̀, àmọ́ tó lè ṣẹlẹ̀. Mo ti sọ lẹ́ẹ̀kan, méjì aṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ àìmọ̀ ẹ jẹ́ àfi bẹ́ẹ̀ lẹ̀ fàlàṣẹ Ọ̀ṣun State, that's the state government. Máa bá gba certified true copy bí wọ́n ṣe sọ, wọ́n ó kà á, wọ́n ó túmọ̀ rẹ̀.
Ẹ̀yìn ìgbà bá ṣe tán ni ó tó mọ ìgbésẹ̀ tí wọ́n bá gbé, tí wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n bá gbé ni ó fà wá lù ú láṣẹ láti dá sí.
Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan àti ẹ jẹ́ kí n pé gbogbo ọmọ Aríbilé lápapọ̀, kò sẹ́ni kankan tó wà ní ìhà ọba tí ó níṣòro tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún ní Amẹ́ríkà. Ní àsìkò tí ó dé tí à ń dun oyè yẹn ní ọdún tó dé, ohun tí gbogbo wa bínú sí ni pé àmẹyẹ tó sú, àmọ̀dílé tó ti wá. Ó sọ pé ọmọlé Látìmógún lòun, a dẹ̀ ṣèwádìí dáadáa nígbà yẹn, àmọ́ bàbá tó bí, a sì mọ ìsọ̀kọ tó ti wá nílé Látìmógún. Ìgbà tí Gbẹ̀ngà Olóyèdé dé, bí wọ́n ṣe ń yan ọba nípẹ̀tù nígbà yẹn kọ́ ni wọ́n yàn. Nígbà tí níṣe tí mo dáyé yìí, bí wọ́n ṣe ń yan ọba ni pé àwọn ọmọ ọba ni wọ́n máa ń yan ọba fúnra wọn. Ọba jíjẹ, ọmọ ọba nìkan ló máa yàn fúnra wọn. Ìdílé méjì ló ń jọba nílùú Ìpẹ̀tùmọdù. A ní Aríbilé, a ní Fágbè. Nínú Aríbilé yẹn lágboolé mẹ́rin márùn wà. Ní Fágbè àwọn náà ní. Ṣùgbọ́n nígbà tí àsìkò eléèdè, wọ́n wá sọ di ọ̀rọ̀ òṣèlú. Sẹ́yìn pé nílẹ̀ Yorùbá, wọ́n á ní ọba tí a fẹ́ fi jẹ sásìkò rẹ̀, ṣé yóò tùbà, ṣé yóò tùsẹ̀? Wọ́n á ní kán dáfá. Ẹ pé kí ni wọ́n sọ? Wọ́n láwọn ti ju ifá lọ, wọ́n láwọn ti ju ifá lọ. Wọ́n ní ṣe bí ifá ti ń gba dọ́là. Olóyèdè tó pèrè ẹ̀ lọ́ba yìí, kí n mọ́ tàn yín, ọ̀pọ̀lọpọ̀ aráàlú lọ̀rọ̀ rẹ̀ ti sú kó tó di pó níṣòro. Ọba tí ó lóṣù kan lé, tí ó lò bí oṣù 6 nílùú òyìnbó. So ìgbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀, kò lè síjà, nítorí àwọn èèyàn tiẹ̀ ti ń gbà ládùúgbà gan tẹ́lẹ̀ pé kírú ọba bẹ́ẹ̀ ò tiẹ̀ kó ti sú àwọn kó kúrò nílùú. Ọlọ́run sì ti jà fún wa.
Tó bá jẹ́ pé tí a fi fáyàn lánàá tí ó sì ní ìmúdúró, gbogbo ń tó ṣẹlẹ̀ lónìí, Ifá àná ó ti fi hàn lónìí wípé òní ó da ju àná lọ. Bọ̀ nígbà tí wọ́n ní Ifá mọ dọ́là, Ifá mọ pounds làwọn fẹ́ fi hàn, tí wọ́n dẹ̀ gbé agbára lé a lórí. Ṣùgbọ́n dídùn tó dùn á ní wípé ó rí báyìí lónìí. Kápọ́ wá kápẹ́ oyè téèyàn fẹ́ gàn jẹ tí ó wá jẹ́ pé ó mú akọ lọ́wọ́ ni ìbá dáa, ṣùgbọ́n ìbànújẹ́ ọkàn pátápátá ló jẹ́ fún àkókò yìí, ojú ó dùn wá gan. Ṣùgbọ́n síbẹ̀ náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti jẹ́ pé kí dàrúdàpọ̀ má ṣẹlẹ̀ lọ́tọ̀ àti lósì. Ẹ̀rọ wẹ̀lẹ̀ àti sùúrù la fi ń gbègbè àlàáfíà, láì jẹ́ pé títí tí wọ́n fi tó bá ní ṣe ètò tó bá kù, kí Ọlọ́run kó jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́ nílùú Ìpẹ̀tùmọdù, kógun ọmọ wọ̀bẹ̀.
Ìmọ̀ràn tèmi fún ìlú Ìpẹ̀tùmọdù káàkiri àgbáyé ni pé ká padà sí ṣẹ̀ṣe, pé ẹnikẹ́ni, anybody tá a fẹ́ yàn lọ́ba, ká fi ìṣẹ̀ṣe tẹ̀lé, ká dífá, tá a bá dífá, ẹni tífá bá mú, ìbá àsọmọdé, ìbá àṣàgbà, òun ló yẹ ká máa tẹ̀lé.
Kò sínú àṣà wa lù Ìpẹ̀tùmọdù ká yan adélé. Adélé ọba ẹ̀jẹ̀ ń Ìpẹ̀tùmọdù, kò sínú àṣà wa. Then èkejì ni pé àwọn olóyè á máa jókòó, á máa jókòó, á máa ṣèlú lọ. Kò tí ì sí ní tá a gbọ́dọ̀ jà lé lórí báyìí. Bá a ṣe bó ṣe sọ síwájú, ẹnikẹ́ni ò lè gbé ìgbésẹ̀ kan ṣáájú Ọ̀ṣun State Government. Ńgbà bá fún wa ní directive ọ̀dà o, ẹgbẹ́ ìgbésẹ̀ tẹ́ fi yan ọba mi o, ní gbèsè tó lè wà lá tó lè ṣe nǹkan.
A gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kíákíá, nítorí nínú ìwé òfin tí wọ́n fi ń jẹ òfin láti 1957 láyé Western Region àti ìwé òfin tí wọ́n fi ń jẹ oyè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tí wọ́n bá ti dájọ́ ẹ̀wọ̀n fún, bó bá tiẹ̀ jẹ́ ọ̀sẹ̀ kan lásán, kò gbọ́dọ̀ padà sórí oyè láti wá jẹ ọba mọ́.
Mo rò pé gbogbo wa gbọ́ gbogbo atrocities táwọn àfọ̀bàjẹ́ tí wọ́n commit lẹ́ gbọ́ yẹn nípẹ̀tù. Wọ́n ní Ifá mọ dọ́là, Ifá mọ pounds. So gbogbo àwọn tí wọ́n jọ du oyè tí wọ́n ń ṣe aráàlú òyìnbó tán ní dọ́là, tán ní pounds, kí gbogbo wọn lọ jókòó.
Ìtí fábúlé léyìí tó ní mọ́tò ńlá, tó lè gbé mọ́tò fún wọn, tó dẹ̀ lè fún wọn dollars àti pounds. Ibi dọ́là ọ̀hún ti wá la padà wá gbọ́ yìí. Ọba yahoo, àbí kí ni ká pè? Ọba yahoo ni. Ẹ̀ṣẹ̀ tí Hushpuppi ṣẹ̀ tán fi tì mọ́lé l'Amẹ́ríkà, òun náà lọ́ba yìí náà ṣẹ̀ the same crime. Ẹ̀ṣẹ̀ COVID-19 ni. COVID-19 náà fi wọ́ọ̀kì, òun náà ni Hushpuppi náà ṣẹ̀. So ó gba àwọn afọbajẹ́ wa, ẹ jẹ́ ká bá wọn sòdodo ọ̀rọ̀. Kí bọ́n ṣe monetize everything yìí, ó máa máa kó bá wa ní ilẹ̀ òtù òjìrè. Wọ́n ṣe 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 ṣe, àwọn náà ni wọ́n ṣe tó lóṣèlú títí tí tó yẹ pé gbogbo á mọ̀ pé léyìí ò yẹ o nípò, ṣùgbọ́n torí owó kọ́bẹ́, owó àbẹ̀tẹ́lẹ̀ tán bá ti gbà, ó parí, kó máa nìṣó, máa jó lọ àwọn ẹ̀yìn ẹ̀ ìgbà ẹlẹ́ máa gbọ́ your mandate ìyẹn lọ, wọ́n tún wá bọ́ sípò ọba sí. So everything ní Nàìjíríà láti monetize, everything ní òtún òjíire à monetize ẹ̀ ní. Òdodo ò rí ọ̀nà lọ mọ́, olódodo ò lẹ́ní mọ́, àfi tó lódodo yẹn bá lówó tó nípò. Tí ò bá ti lówó kó nípò, kò lẹ́nu ọ̀rọ̀. A mọ̀, a máa mọ̀ kó dodo lélẹ̀ ibẹ̀, a máa yí ojú òdodo padà síbi tí dọ́là àti pound sterling wà. Àti sọ pound sterling àti dollars àti sọ́dọ̀ lọ́hùn. Ìyá ẹ̀ ló ń jẹ wá yìí tá à ń rí i, torí pé ńgbà tán bá débẹ̀, àṣìṣe ṣìṣe tó ń bẹ́ wúrẹ́ ló máa ń bá wọn, àwọn náà máa ṣipò yẹn lò nígbà tí òkúkú tọ́ sí wọn. Òun làwa náà fojú wa rí. Láìpẹ́ yìí, a gbé fídíò kan jáde lórí tí àwọn Yorùbá World Center tí wọ́n ṣàlàyé fún wa ní ọ̀rẹ́ kìnìún lórí wípé àwọn governors náà need láti bá wa jókòó kí wọ́n fọwọ́ sí lílọ ilẹ̀ Yorùbá. Gómìnà àná kan nílùú kan tí gbogbo wa náà mọ̀, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ gbé jáde kó sọ yìí, bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé òun náà sọ nítorí pé ó fẹ́ fi wá ojú re kó tu òjíire mọ́ra, torí àwọn náà mọ̀ pé àwọn ti jọ da ilẹ̀ Yorùbá rú, ṣùgbọ́n ó sì sọ jáde tá a gbọ́, ó dẹ̀ sọ tẹ̀mítẹ̀mí, ó dẹ̀ sòdodo. Fídíò yẹn fi yé wa wípé, fídíò tẹ́ máa wò yóò fi yé wa pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá ni wọ́n mọ òótọ́ ọ̀rọ̀. Gbogbo àwọn governors ilẹ̀ Yorùbá náà mọ òótọ́ ọ̀rọ̀. Gbogbo àwọn governors wa ni wọ́n mọ ohun tó yẹ káwọn ṣe, ni wọ́n mọ̀ pé n tó lọ ní ilẹ̀ òtún òjìrè kò correct, bọ́ torí ipò tí wọ́n wà tí wọn ò fẹ́ kó bọ́ lọ́wọ́ àwọn, they will refuse to say the truth. Then ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ pé táwọn bá sọ òdodo, wọ́n á impeach àwọn. Ayọ̀ Fáyọ̀ṣe jáde láìpẹ́ yìí, ó máa fi gbogbo ara support Yorùbá Nation or Oòduà Nation. Ó dẹ̀ jẹ́ kí gbogbo yé wa pé ó láwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n dálẹ̀ Yorùbá rú. Ó láwọn gbọ́n tá a pè lólórí ni wọ́n dálẹ̀ Yorùbá rú. Ó ní táwọn bá débì kan as governor, ó ní wọ́n ti máa lecture àwọn pé má sọ kankan tó jọ mọ́ regionalize àbí kí ilẹ̀ Yorùbá pín o, no, má sọ nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ o. Wọ́n náà máa tẹ̀lé guide àwọn nǹkan táwọn máa sọ jáde as governor. Definitely, dídákẹ́ tọ́pọ̀lọpọ̀ àwọn governors wá dákẹ́, wọ́n mọ òdodo, but they refuse to talk. Àwọn National Assembly wa mọ òdodo, they all refuse to talk, and that is why me, I will continue to give kudos, kudusi ní gbogbo ìgbà fún Ìgbòho, tòró damn every consequence. Ó dẹ̀ sọ̀rọ̀ jáde pé ànílẹ̀ Yorùbá, ààbò tó péye gbọ́dọ̀ wà nílẹ̀ yìí. Ẹbí gbogbo àwọn governors wa pé ǹjẹ́ ààbò tó péye wà ní state yìí náà? Wọ́n mọ̀ fúnra wọn pé kò sáàbò. Wọ́n mọ̀ fúnra wọn pé nǹkan tí Fúlàní ṣe ò right. Who are they to talk?
Tọ́n bá sọ̀rọ̀ ọmọ kan wá impeach àwọn. So Fáyọ̀ṣe, ọ̀rọ̀ tó sọ, fẹ́ kí o gbá listen. Ohun tó sọ ni pé òun kú mọ̀ pé òun ò lọ bì kankan mọ́ tóun, and that is why he is free to talk. So gbọ́n tó sì ní political ambition, tó sì ní post tó fẹ́ dù, they will keep quiet. That's what they are telling us invariably. Ọ̀nà sọ fún wa nìyẹn pé ọ̀gbẹ́ni, èmi ò ní sọ̀rọ̀, mo róòtọ́, ṣùgbọ́n mi ní sọ o, torí mo sì fẹ́ dépò kan. Sọdọ́ àwọn tá a sọ̀rọ̀ yìí papà, tá a bá gbàpò tí kan lọ́la, wọ́n máa fèlú wa ní wọ́n tí ẹ̀ ní mú wa, torí pé wọ́n rí pa eléyìí, wọ́n á stigmatize àwa ni. So Fáyọ̀ṣe rí pé òun ti nọ́gbàrá nọ́gbòrò, òun ti jẹ́ gbogbo tó fẹ́ jẹ́ tán nípò òṣèlú, ó wá ń sòdodo ọ̀rọ̀ jáde. Ó padà fẹnu ara ẹ̀ sọ pé òun sọ eléyìí torí pé òun ò lọ bì kankan mọ́. Ọdún onígbẹ̀yìn ni òun fẹ́ di president. Ẹ bá fòun ṣe o, ẹja lọ gbọ́rọ̀ lẹ́nu Fáyọ̀ṣe.
Ọ̀rọ̀ tí wọ́n ní ká sọ̀rọ̀ sí yìí, nínú kí wọ́n fẹ́ òótọ́ àti kí wọ́n fẹ́ rọ́. Ṣùgbọ́n àásò tó ń tiwa, ọ̀rọ̀ ni wọ́n gbé jùlọ, wọn ò ní gbé wá jùlọ. Ṣé rí bàbá wa Awólọ́wọ̀, bàbá wa Akíntọ́lá, Pẹ̀kẹ́lẹ́mẹ́sì àti gbogbo àwọn bàbá bàbá yẹn, wọ́n ti gbìyànjú. Alágẹmọ bímọ ẹ̀ tán, àìmọ̀ ló kù sọ́wọ́ ẹ̀. Àwọn àgbà Yorùbá, ẹ̀yin nìṣòro tá a ní. Ẹ̀yin nìṣòro tá a ní. Torí bí ẹkùn bájá bá ń gbé, tó bá kẹ́sì sẹ́yìn, bá bá kó ẹkùn sẹ́yìn, ajá tó bá kó ẹkùn sẹ́yìn tó fajá jagun, ẹkùn ajagun bí ajá ni tí wọ́n jọ pa wọ́n papọ̀. Ṣùgbọ́n bí èèyàn bá gbẹ́kùn síwájú tó kájíká sẹ́yìn, ajá jagun bí ẹkùn, ẹ jagun bí ẹkùn. Ilẹ̀ bàbá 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 wa lélẹ́yìí. Bá a bá ti sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ aṣẹ́yà gàgàrà báyìí torí pé ọ̀rẹ́ ò fẹ́ òótọ́. Bẹ́ẹ̀ ò bá lè ṣe é, ó ní kò ṣeé ṣe. Ibi tá a dúró sí, àwa lè ṣòro ara wa. Gbogbo ìpàdé tá a ṣe tó dáa báyìí, táwọn àgbà Yorùbá wà bí, àwọn lọ́balọ́ba, àwọn orí adé tí wọ́n wà bí, àìtí wá rí àwọn tá a fi ń pè lórí wa, wọ́n bọ̀ síwájú tẹlifíṣàn. We don't need restructuring. Ọ̀rọ̀ yóò wọ́pọ̀ lọ́wọ́ o, kò sọ́pọ̀ lọ́nà ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ṣé ní àwọn ogun tó jà wọ́n, ogun ìdílé ni, ogun àjọbí. Àwọn kan wà tó yẹ kán bí wọ́n lẹ̀ Yorùbá yìí. Tí ẹ bá lè ṣàkíyèsí ìwà tó ń wù, ìwà burúkú ni, tí wọ́n nìkan ni wọ́n ń dù. Tí wọ́n nìkan ni wọ́n ń dù ní gbogbo sáà tó fi lòjọba nílẹ̀ Yorùbá, wọn ò kọ́nà Abíọ́lá rí. Abíọ́lá jàjàjà nítorí Yorùbá, ó kú. Kò síbi tí wọ́n ti kọ́nà Abíọ́lá rí. Àfàwọn, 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 àfàwọn ni. Ẹ wọ ẹ̀yìn wo gbogbo ìjà tẹ́ ń jà yìí, aráalé wa tún bọ́ sínú tẹlifíṣàn adíkò rẹ̀. Ibi tá a há sí náà, àwọn náà ni àjàlá ta náà. Ṣé ní wọ́n ń pe ọkùnrin kan ní Jónà? Àwọn tó ka Bíbélì dáadáa, wọ́n ní Bíbélì, wọ́n ní Jónà, wọ́n ní bọ́ọ̀lù ọ̀tá ọkọ̀ yìí, wọ́n ní ká yí òun sómi. Gbogbo ọ̀tá Yorùbá, ọlọ́wà yí wọn sómi. Ẹ àwa ò lọ mọ́. Bọ́kọ̀ bá ń lọ títí tó bá yà á lòun ò lọ mọ́. Á lọ mọ́, á lọ mọ́. Nígbà ń sọ ni pé ẹ restructuring yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ò tiẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, kò yé wọn, torí pé tó bá yé wọn ni èrò àkúbì yìí á tayọ. Àti lọ oko ẹrú ọ̀rẹ́ yìí, àti wọ́n one chance. Wọ́n ti kó Yorùbá lọ pátápátá. Ìran bàbá Ọlọ́run kó dáwọ́ lọ́wọ́ padà, àbálẹ̀ yìí kó dáwọ́ lọ́wọ́ padà. Bí wọ́n ṣe dìtẹ́ ẹ̀rẹ́ tó lọ gbé sẹ́wọ̀n nítorí òótọ́. Ṣùgbọ́n àwọn tó bá.
Lálàáfíà. Ọlọ́wọ́ ràn yín lọ́wọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé gbogbo bí lẹ́yìn àgbààgbà sọ̀rọ̀ ni mo fọkàn sí o. Ibẹ̀ mo dúró sí, mo fara mọ́, mo lẹ́sẹ̀ bẹ́ẹ̀. Bá a bá máa lọ síwájú ju ibi tá a wà yìí lọ, ẹ dìde, ẹ túnra mú, ẹ má bẹ̀rù. Ogun tí ò ní pa ni ò ní padà pa ni. Ẹni tọ́lọ́run ò bá pa, ẹ̀dá ò lè pa. Èmi bẹ́ẹ̀ wọ ilé ìgbé mi sínú omi tó ń sàn, mi ò ní lọ. Orí ajá kì í wọ mi. Bẹ́ẹ̀ni, ẹ gbé mi sínú iná, ọ̀rọ̀ mi ó jà sí Ṣẹ́dúrà, Mẹ́ṣákì àti Àbẹ́dínígò. Ẹ gbé mi sínú kìnìún, bàbá ti dábẹ́ sínú rẹ̀. Ọlọ́run ràn yín lọ́wọ́. Kò sí ọ̀nà àbáyọ. There is no alternative, no part two, no, kò sí àmúlùmálà. Á padà sí region ni. Nígbà tí aráalé wa ti wà níjọba, tá a wá sọ pé ẹni ṣubú o, ẹni ṣubú, aráalé wa ti wà níjọba, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pè pàdé kan káàkiri nípa kájọ sọ̀rọ̀ yìí náà ni. Ẹni wọ́n ní ká súnmọ́ yìí, wọ́n ní kó bá rí wọ́n ní ká súnmọ́ yìí. Nígbà tí aráalé wa ti wà níjọba lọ́jọ́ sí, wọ́n fẹ́ ṣe gbogbo nǹkan wọ̀nyí, ó wá halẹ̀ mọ́ wa. Ó ní àgbọ́dọ̀ sọ̀rọ̀ ń parí jọ o. Ó ní àgbọ́dọ̀ sọ̀rọ̀ ń parí jọ. Ó ní state nìkan ká sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ lè blame àwọn gómìnà tí ò sí bí. Ó níbi tágbára gómìnà wọn. Wọ́n ti gbé kìnìún, gbogbo àwọn tó ń ṣàrẹ wa, wọ́n ti sọ́ra wọn ní kìnìún. Ibi téèyàn kan bá ti fẹ́ sòótọ́ báyìí, wọ́n ti wá. Wọ́n débẹ̀ o, àwa débẹ̀. Ibi tí wọ́n ní kí tẹ̀tẹ̀ bá tẹ̀, ibẹ̀ ni wọ́n á tẹ̀. Ọlọ́run ọba á gbà wá lọ́wọ́ ẹni tó ń fẹ́ ní tipátipá tọkàn wa ò fẹ́. Ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín ni pé ẹ ronú jinlẹ̀ o. Aráalé ẹni lọ̀tá ẹni. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Tí ẹ bá ti sọ̀rọ̀ kan báyìí, wọ́n á lọ lórí tẹlifíṣàn, gbogbo adúrú pàdé, gbogbo wàhálà tẹ̀ ṣe, wọ́n á ní we don't want restructuring. Sọ́pọ̀lọpọ̀ àwọn tó sọ yìí. Ó sọ́pọ̀lọ́. Ibi tí aráàlú bá lọ lèrò máa ń lọ. Ibi tí àwọn èèyàn bá lọ ní kó lọ. Ibi tí Yorùbá bá ń lọ ní kó lọ. Ẹ̀yin náà máa rà ilé wa tí mò ń dá sọ, òun ò ní fẹ́ dárúkọ ẹ̀. Ọlọ́run á pẹ̀lú yín, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ má gbàgbé o, èmi fẹ́ jà rẹ o, àá máa sọ tó bá yá.
Ẹ káàbọ̀ padà. Ẹni tí ó kúkú parọ́ yóò sọ pẹ́lẹ́ rí òun wà lálákejì. Ní tí mo rí tí Fáyọ̀ṣe ṣe yìí, ó yà mí lẹ́nu pátápátá. Ọ̀dọ́ ó ti sọ pé òun ò lọ mọ́ o, torí pé òun ò ṣòṣèlú mọ́ ló ṣe wá sòtọ́ ọ̀rọ̀. Then ọ̀dọ́ kì í ṣe Yorùbá Nation tàbí Oòduà Nation ló support, regional ló support, but n tó ṣe support ni pé ká tiẹ̀ lọ, ká kúrò ní wọn Nàìjíríà. Ó lòun náà sọ. The first olóṣèlú tó jẹ́ kọ́ olóṣèlú tí mo rí tó máa sọ̀rọ̀ nìyẹn. Definitely gbogbo wọn ni wọ́n mọ̀ tọrọ, but they refuse to talk nítorí wípé ẹ̀rù ń bà wọ́n. Ẹgbọ́n àwọn tó sọ ó lójú governor tó lè wà ń bí, torí pé ó níbi tágbára wọn dé. Tí governor kan bá ta felefele, wọ́n á impeach ẹ̀ tàbí kán declare state of emergency state ẹ̀, ó parí nìyẹn. Bẹ́ẹ̀ gbogbo wọn ni wọ́n mọ̀ tọrọ, all of them. Wọn dẹ̀ ready láti lose ní tó ń wá tó ń bọ́ sí wọn lápò. Àwọn tó wà National Assembly, the same thing. Gbogbo àwọn tó wà nípò lọ́mọ tọ́. Yorùbá wá rí rẹ̀ bí ọmọ òrukàn tí ò sólùgbèjà lẹ́yìn Ọlọ́run. Ìdí rèé tó jẹ́ pé èmi o, I will always adore and respect Sunday Igboho tó damn gbogbo consequence, tó dẹ̀ ready láti fẹ̀mí ẹ̀ lélẹ̀. Now, tẹ́ ẹ bá gbàgbé, máa ń sọ, mo sọ fídíò kan gbà kan pé màá ní kan play ẹ̀ fún wa. Fídíò yìí, tá a bá gbọ́, á jẹ́ kó gun omi ni.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nígbà sọ̀rọ̀ láwo, àwọn ọba wa nídìí ká máa pa wọ́n nítàn. Bóyá kán tiẹ̀ fi kún tí wọ́n bá dé pèbí, kán máa sọ̀tàn fún wọn, ìtàn tí wọn ò mọ̀ tàbí ìtàn ti gbọ́gbọ̀kúgbọ̀ lẹ́nu àwọn èèyàn, kí wọ́n fi kún ní pèbí pé tó bá ti wà pèbí o, sórí ìlú tó wà yìí, ó bá ó ṣẹlẹ̀ báyìí, ó ṣẹlẹ̀ báyìí ní etí kìíní kan ṣẹlẹ̀ báyìí. Kán jẹ́ káwọn historian kí wọ́n lọ máa bá wọn ní pèbí, kán máa sọ̀tàn fún wọn. Arábìnrin ó sọ ìtàn kan tínú mi dùn sí gan, tó jẹ́ pé èmi gan ò gbọ́ rí, tèmi gan ò gbọ́ rí, lórí ọ̀rọ̀ kóòtù òjìrè náà ni. Màá fẹ́ fi ìtàn obìnrin yẹn, màá fẹ́ fi kásẹ̀ ètò yìí lẹ̀ lénìí. Àkórí ètò mi ni pé ọ̀nà méjì náà ló pín sí. Ọ̀nà àkọ́kọ́ ni pé ẹ bá wa bẹ̀ àwọn afọbajẹ wa, kán yé balẹ̀ kóòtù òjìrè jẹ́ mọ́, kán yé bàjẹ́ mọ́. Tẹ́ ẹ bá ti rọ́bà kan tó ń ṣiṣẹ́ lórí àpèrè, ẹ bi àwọn afọbajẹ léèrè, ẹ bi wọ́n léèrè. Àwọn náà ti gba ikú tán, ti gbẹja ni wọ́n gbẹ́ tí ò yẹ lórí àpèrè síbẹ̀. Kí ni yẹn dẹ̀ máa máa affect ẹ̀ tó ró nǹkan ni ó wà tó ló yẹ kó wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé gbogbo olóṣèlú pátá ló mọ òótọ́ ọ̀rọ̀, àmọ́ torí ń tán rí, wọn ò ní jẹ́wọ́, wọn ò ní sòótọ́ ọ̀rọ̀, wọn ò ní bá wa dá sí gbogbo ohun tó ń ṣe wáyìí. Oníkálukú wọn mọ̀ o, wọn ò ready láti sọ̀rọ̀ ni. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ọmọ kóòtù òjíire tẹ́ ń bá mi dá sọ̀rọ̀ arábìnrin tí ó ní problem ọyàn. Mo dúpẹ́. Ó tẹ̀ tí kò jẹ́ pé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ kọ́, àwọn èèyàn ò dá sí mọ́ ni. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá tí mò ń pè ní Odógú, Odógú ilẹ̀ Yorùbá, Odógú BGI. Kò sí tó lè ṣẹlẹ̀, wọ́n bá wa dá sí. Ẹ ṣeun sà, mo rọ́wọ́ yín àtàwọn kọ̀ọ̀kan. Ní agbára Ọlọ́run Ọba, láìpẹ́ ohunkóhun tá a bá rí, a kò lọ fún arábìnrin. Èmi ò ní sọ lágbára Ọlọ́run látọ̀sẹ̀ tó bọ̀ lọ, mí ní sọ kankan mọ́ lórí woman yìí, mi ní sọ anything lórí ẹ̀ mọ́, mi ní sọ kankan mọ́ lé lórí. Then dictionary wa ó sì wà fún títà lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá ní interest, ẹ béèrè, account sanwó sí nìyẹn. Bákan náà ni Dr. Mayegun. In fact, ìròyìn tí mo tiẹ̀ ń gbọ́ lórí máa yẹn, ó múnú mi dùn gan, ó múnú mi dùn gan. Yàtọ̀ fún pé tí bàbá yẹn ń ṣe fáwọn èèyàn, yàtọ̀ fún pé ó tún ń ṣiṣẹ́, jẹ́jẹ́ mọ̀ pé owó bàbá yẹn ò tún gara. Ẹnìkan ló lọ béèrè nǹkan lọ́wọ́ bàbá yẹn. Ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí. Wọ́n ní problem kan dẹ̀ pé bàbá yẹn. Gbogbo ohun tó bi wọ́n léèrè, ó yà mí lẹ́nu tó ní kán lọ mú wá. Mo ní rárá o. Máa yẹn ló tún pè mí tó yà lẹ́nu pé a ẹ̀dẹ̀ ní máa yìí mọṣẹ́. Mo ní mọṣẹ́ bí wọ́n ṣe báwọn èèyàn ṣe ń ròyìn ẹ̀ náà ní à ó yà wọ́n lẹ́nu o, pé torí nǹkan tó béèrè lọ́wọ́ àwọn pé káwọn lọ mú wá, owó tí ò tiẹ̀ gara, tí ò èmi kan tún wà based pé iye tó ń béèrè lọ́wọ́ nìyẹn. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní tó bóyá bóun ṣe, bóyá bóun ṣe dá sí tiwọn nìyẹn. Then I called him. Ó ní kí la mú wáyé, kí la máa mú lọ. So ẹni tó bá ní any problem, ẹ consult Dr. Mayegun. Gbogbo ọwọ́ ni mo fi sọ̀yà fún wọn pé ẹ gbọ́, ọ̀gbẹ́ni yẹn ń hùn, ó ká ó kojú ẹ̀, oṣù ó ká oṣù láti Canada ó ní wọ́n ti bèè náà ti pè lánàá. Ní tó dẹ̀ kó tí ẹ̀ wọ́n pé ìlú òyìnbó lonítọ̀hún wà, béèrè owó kan tó ní mí, owó tó yẹ pé mi gan lè kọ́ wà kò kí n fún yàn lówó tó béèrè mọ́ ọ̀pẹ́. Ah, well, mo recommend bàbá yẹn, Dr. Mayegun. Gbogbo ọwọ́ ni mo fi sọ̀yà pé ẹ pè wọ́n, any problem téèyàn bá ní, ẹ pè wọ́n. Kódà tó fi kan rí pé abímọ àbímọ pàápàá, alọ́kọ àlọ́kọ, any problem tó bá ti jọ mógun tàbí ìwòsàn, ẹ pè wọ́n, padà nílò. Ìyẹn ní kọ́kọ́. Gbogbo àwa tí a bá mi dá sí ọ̀rọ̀ arábìnrin tí ojú ń dùn, ẹ ṣeun, mo dúpẹ́ o. Ìwọ̀nba tá a bá rí, àmọ́ bá ṣe máa kó dé ọ̀dọ̀ wọn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ arábìnrin tí mo sọ pé òótọ́ mọ ìtàn gidi, òótọ́ yóò gbìn nínú karahun. Oníṣẹ̀ṣe ni wọ́n, wọ́n dẹ̀ mọ ìtàn tí wọ́n kà nínú ìṣẹ̀ṣe wọn. Ẹ jẹ́ á lọ gbọ́ kí n má fi yẹn ṣe lọ.
Ọ̀rọ̀ wa dójú ẹ̀ báyìí o.
Ẹnìkan ló mọ̀ pè mí nísìn, ó ní ẹ dákun, nígbà tí àwọn ọmọ Oòduà tí wọ́n ń pariwo pé Oòduà o, Oòduà o, tọ́ọ̀nì Ifẹ̀ náà ní èmi lọ̀gá o, èmi lọ̀gá o, tálàfin Ọ̀yọ́ náà ní mo jù ọ́ lọ, mo jù ọ́ lọ o, táwọn èèyàn wá sọ fún Aláàfin Ọ̀yọ́ pé kò yẹ kó máa béèrè bàbá rẹ̀ ní Ọọ̀ni Ifẹ̀ jẹ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ wá bá mi dáhùn béèrè yìí. Inú Oòduà àtọbàtálá, ọba takuntakun, ta ló tẹ̀lé Ifẹ̀ gan dó? Ẹ wo, ẹni bá parọ́ kò ní dáa fún un. Inú Ọbàtálá àti Oòduà, ta ló tẹ̀lé Ifẹ̀ dó? Ta ni bàbá wa, bàbá ńlá bàbá wa gan? Ta ló overthrow ara wọn? Ṣe bá ń jagun káàkiri? Ṣe báwọn kan jagun gbá ni? Aláàfin Ọ̀yọ́ ló lágbára lọ́wọ́ tá a wà yìí. Aláàfin Ọ̀yọ́ ló jagun débi tá a wà yìí. Ẹ wo, ẹ dá ìbéèrè tí mo béèrè yẹn: ta ló tẹ̀lé Ifẹ̀ gangan dó? Sọ́bàtálá ni àbí Oòduà? Torí mi bí mo ṣe ń wòra mi yìí, ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọ Ọ̀yọ́ òjò pàṣẹkẹrẹ mọdé ọmọ Àtìbà, àmọ́ Ògbómọ̀ṣọ́ gangan òde mi o, ìlú tá ti jẹ kàkà tó mú kọ yẹn gan.
Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní kí ọlá ìkí ìgẹ̀gẹ̀ yẹn, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀ yẹ làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. So mo ti rí fídíò yìí, ó ti tó bí ọjọ́ 3, ṣùgbọ́n ọwọ́ mi dí. Ó yẹ kí n ti fèsì láti bí weekend, ṣùgbọ́n ọwọ́ mi dí. So Àmọ̀tẹ́kùn Oòduà, ìwọ ló béèrè ìbéèrè, so ó dẹ̀ sọ pé o fẹ́ ká fún ẹ lésì. Ẹni tó jẹ́ àgbà nínú Ọbàtálá àti Odùduwà, o kì í ṣe oníṣẹ̀ṣe, so kò lè yí ẹ. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn Oòduà.
Bí ẹ báyìí o, ẹnìkan ló mọ̀ pè mí nísìn, ó ní ẹ dákun, nígbà tí àwọn ọmọ Oòduà tí wọ́n ń pariwo pé Oòduà o, Oòduà o, tọ́ọ̀nì Ifẹ̀ ní Oòduà o, Oòduà o, tọ́ọ̀nì Ifẹ̀ náà ní èmi lọ̀gá o, èmi lọ̀gá o, tálàfin Ọ̀yọ́ náà ní mo jù ọ́ lọ, mo jù ọ́ lọ o, táwọn èèyàn wá sọ fún Aláàfin Ọ̀yọ́ pé kò yẹ kó máa béèrè bàbá rẹ̀ ní Ọọ̀ni Ifẹ̀ jẹ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ wá bá mi dáhùn béèrè yìí. Inú Oòduà àtọbàtálá, ọba takuntakun, ta ló tẹ̀lé Ifẹ̀ gan dó?
Ẹ ṣorí ìtàn tó ń sọ yẹn, ok, jẹ́ kí n jẹ́ ká.
Ẹ wo, ẹni bá parọ́ kò lè dáa fún un.
So nínú ìtàn ìṣẹ̀dálẹ̀ wa, ìtàn méjìlá ní nínú ìtàn ìṣẹ̀ṣe. Ìtàn ó fi yé wa pé Olódùmarè ó rán Ọbàtálá, òun náà ṣe máa ń pe òrìṣà ńlá ní onílẹ̀, tí kó wá tẹ̀lé ayé dó, kó wá dá ilẹ̀. Ṣùgbọ́n Ọbàtálá kò lè parí iṣẹ́ yẹn, Odùduwà ló parí ẹ̀. Àwọn 101 irúnmọlẹ̀ tí wọ́n rọ̀ látòdì ọ̀run. So àwọn 101 irúnmọlẹ̀ yìí, nígbà tí wọ́n rọ̀, wọ́n dé sí orí òkè Ọ̀rà nílé Ifẹ̀. Òkè Ọ̀rà yẹn sì wà nífẹ̀ẹ́ dìsín. Ibẹ̀ ni wọ́n náà ti dá yẹ̀pẹ̀ sílẹ̀. Ibi tílẹ̀ ti ń fẹ̀, òun náà ń pè ní Ifẹ̀. Nígbà tó ilẹ̀ pé agbọ̀n ìpẹ̀ tó ń wá láti Olódùmarè, òun náà dà tó ń fẹ̀, tó ń fẹ̀. So bí ilẹ̀ ṣe ń fẹ̀ náà ṣe ń sọ pé ilẹ̀ ń fẹ̀, ilẹ̀ ń fẹ̀, ilẹ̀ ń fẹ̀. Ifẹ̀ túmọ̀ sí expansion. Kò yé yín pé gbogbo ilẹ̀ tá a wà lé ní orí ilẹ̀ Ifẹ̀, Ifẹ̀ náà ni gbogbo ẹ̀ lédè wa, because expansion ni ìtumọ̀ ẹ̀. So bí ilẹ̀ ṣe ń fẹ̀ sí, òun náà ní ìtumọ̀ Ilé Ifẹ̀. Ṣùgbọ́n wọ́n sọ pé ibi òkè Ọ̀rà yẹn, ibẹ̀ ní gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀ lọ, bí ìtàn ìṣẹ̀dálẹ̀ wa ṣe sọ nìyẹn. So àwọn ọmọ orúnmọlẹ̀, wọ́n wà lórí ilẹ̀ ayé, wọ́n ń gbélé ayé. So Ifẹ̀ àkọ́kọ́ yẹn, omi pa Ifẹ̀ àkọ́kọ́ yẹn rẹ́. Gbà tí wọ́n ṣe àṣemáṣe, omi pa Ifẹ̀ àkọ́kọ́ rẹ́. So àwọn 401 irúnmọlẹ̀ ló kọ́kọ́ wá. Ìgbà tí omi pa Ifẹ̀ àkọ́kọ́ rẹ́, Olódùmarè rán àwọn 201 padà wá. Àwọn 201 padà yìí, Àwọn ni wọ́n tó wá padà dá ènìyàn. Nínú Ifá, Ọbàtálá ló dá wa, òun ló dá wa ènìyàn. So Ọbàtálá ló dá àwa ènìyàn tó fi amọ̀ tó fi mọ̀ wá. Òun náà ṣe máa ń pè é ní alámọ̀ ire. Gbogbo wọn gbélé ayé, wọ́n dá èèyàn sí, wọ́n bímọ. Gbàtàwọn ọ̀rúnmọlẹ̀ lọ, àwọn ọmọ ọ̀rúnmọlẹ̀ wọ́n ń jẹ́ orúkọ, wọ́n ń jẹ́ orúkọ, wọ́n ń jẹ́ orúkọ àwọn bàbá wọn. So nínú ìṣẹ̀dálẹ̀ wa, Odùduwà kò ju Ọbàtálá lọ. Nínú ìtàn ìṣẹ̀dálẹ̀, Odùduwà ò ju Ọbàtálá. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ kò bá nǹkan tó ń béèrè mu. Reason ni pé nínú gbogbo òrìṣà, Ọbàtálá ló máa ń pè ní àbá òrìṣà, àbá àrìṣà. Orí ilẹ̀ ayé, Odùduwà ni olórí, òun lÓlódùmarè fi sípò ọba ní orí ilẹ̀ ayé yìí. Ṣùgbọ́n ní òde ọ̀run, ó dà pé òrìṣà ńlá ni. Òun náà ṣe máa ń sọ pé jẹ̀bútúre lẹ́sẹ̀ ọba àrìṣà. Téèyàn bá padà dóde ọ̀run, wọ́n á ní ó di jẹ̀bútúre lẹ́sẹ̀ ọba àrìṣà. So kí là ń try láti sọ ni pé òrìṣà ńlá náà máa ń pè ní ọba gbogbo òrìṣà, òun náà lè máa ń pè ní bàbá gbogbo àwọn òrìṣà. So kò mọ̀ pé kò sí ìṣẹ̀ṣe tó sọ pé Odùduwà ju Ọbàtálá. So tá a bá wá ń sọ̀rọ̀ nípa àpèrè tó wà nílé Ifẹ̀, kò sẹ́ni tó lè sọ yíà tí wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n ti ń lo àpèrè yẹn. Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ ni pé àwọn alálẹ̀, àwọn ló ṣẹ̀dá àpèrè yẹn. So ó possible kó jẹ́ pé àpèrè yẹn ní ìgbà ìwáṣẹ̀, ìgbà tí àwọn irúnmọlẹ̀ ti kọ́kọ́ rọ̀, bóyá ìgbà yẹn náà ti bẹ̀rẹ̀ tán ti fi àpèrè yẹn lélẹ̀ pé ká má fi rule, ká má fi darí ara wa nígbà yẹn. So wọ́n pass àpèrè yẹn títí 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 tí wọ́n pass ẹ̀ dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀rà onílé iná. Àpèrè yìí ó ti wà tipẹ́tipẹ́. So orí àpèrè yìí, òun ni gbogbo nǹkan tó máa ń pè ní ọba ní ilẹ̀ káàárọ̀ ajíire ló ti kúrò. Kò wá sí ìran kan, kò wá sí anybody tó bá gba adé ní ilẹ̀ káàárọ̀ ajíire tó dé adé tí adé ẹ̀ ò link mọ́ àpèrè yẹn. So àpèrè yìí, ẹni tó bá ti, wọ́n sọ pé ọ̀kànléríwó irúnmọlẹ̀, ọ̀kànlérúgba irúnmọlẹ̀, ọ̀kànléríwó iríwó irúnmọlẹ̀ yẹn wà lórí ẹ̀, òun ni àpèrè tí Ọ̀ọ̀ni jókòó sí yẹn. Ọ̀kànlérúgba irúnmọlẹ̀ wà lórí ẹ̀, òun ni àpèrè tí Ọ̀ọ̀ni jókòó sí yẹn. Ìwọ ló ń béèrè story o. So àpèrè yẹn, bí Ọ̀ọ̀ni ṣe wà yẹn, Ọ̀ọ̀ni ló represent 401 irúnmọlẹ̀ lóde ayé. Òun náà ló represent 201 irúnmọlẹ̀. Ó yàtọ̀ sí Aláàfin Ọ̀yọ́ tó sọ pé Aláàfin ní Ṣàngó, Ṣàngó láláàfin. Aláàfin òun ṣe gba irúnmọlẹ̀, Aláàfin òdẹ̀ ń ṣe irinwó irúnmọlẹ̀. Ṣé wọn pé sí wọ́n pe Aláàfin ní Ṣàngó torí pé orí àpèrè, bóyá àpèrè Ṣàngó ni Aláàfin jókòó sí. Àwọn kan lájàká, mo rí interview kan, wọ́n ní Ṣàngó ló ní àpèrè, so wọ́n ń pe Aláàfin ní Ṣàngó. So but àpèrè yìí is not about just Odùduwà, it's not about just Ọbàtálá. Ọbàtálá náà ti jẹ ọba ń bẹ̀, Ògún lákàyè, Ọ̀ṣìnmọlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa ló ti lo àpèrè yẹn. So kò wá ṣe ẹni tó bá ti wà lórí àpèrè yẹn, òun ni à ń bu ọlá fún pé òun ni bàbá, torí pé nígbà táwọn ọ̀rúnmọlẹ̀ ti lọ, àpèrè yẹn nìkan ló òun ló ń represent àwọn irúnmọlẹ̀ lóde ayé. So anybody tó bá jẹ́ ọmọ irúnmọlẹ̀ kò gbọ́dọ̀ yájú sápèrè yẹn, because ẹni tó bá ti yájú sápèrè yẹn, ó fẹ́ ìṣubú ara ẹ̀ ló ń wá. Ìdí nìyẹn táwa fi try, ta fi jáde, la fi caution bàbá wa Aláàfin Ọ̀wọ́adé pé ibi tí wọ́n ń tì yín lọ yẹn, ẹ gbójú kúrò ńbẹ̀, ẹ gbójú kúrò ńbẹ̀. Tó bá ní àwọn ìtàn irọ́ tí wọ́n ti pa fún yín wípé Ọọ̀ni wípé ẹrú ni, ẹ jẹ́ ká lo common sense pẹ̀lú ìtàn irọ́ yẹn. Ok, pẹ̀lú ìtàn irọ́ tí wọ́n pa, ẹ jẹ́ ká tiẹ̀ dúró lórí ìtàn irọ́ tí wọ́n pa ń sìn pé Odùduwà o, torí pé a mọ̀ pé Odùduwà, bàbá wa Lérè Ọlá tó ní dynasty tá wà yìí, kò kì í ṣe kò wá láti Mẹ́kà. Ṣùgbọ́n lórí ìtàn irọ́ tí wọ́n ti ẹ̀ kọ sílẹ̀ tó dẹ̀ yẹ pé wọn àwọn ọmọ ẹ̀ Ọwá Ọbọ̀kún, Ọba ń ta Àwùjalẹ̀ àkọ́kọ́, Adó, ọba tó ọba Ọlọ́fin Àdìmúlà, Adó Odò Ọ̀tà, wọn Ògún fún mi níre, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọba yìí ní Kogi State, Okun, àwọn Ìyàgbà, ọmọ Odùduwà direct ni wọ́n. Gbogbo wọn ò dárúkọ wọn mọ́ pé ọmọ Odùduwà ni wọ́n nínú ìwé yẹn. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ Odùduwà ni wọ́n sọ, wọn kọ sínú ìwé yẹn, but lórí ìtàn tí wọ́n pa wípé Odùduwà, nígbà tó Odùduwà lọ tán, nínú ìtàn, ṣé àwọn pé nínú ìtàn tí wọ́n kọ, wọn ò sọ fún wa pé àwọn kan padà jọba lẹ́yìn Odùduwà, torí wọ́n kàn sọ pé Odùduwà ń lọ o, ó gbádé sórí chief priest ẹ̀, ó kó adé fún gbogbo ọmọ ẹ̀, oníkan máa lọ. Jọ, ìwọ, jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé ìwọ lè jẹ ọba nílùú kan, kó wá ní kí gbogbo ọmọ ẹ lọ tẹ̀dó, kó ní kí chief priest ẹ kó máa dádé, àbí kó ní kẹ́rù ẹ máa dádé? Nǹkan téèyàn bá lè ṣe ẹ. Ṣé ìgbà tí bàbá Aláàfin Àtìbà tó kúrò ní Ìlọrin tó wá tẹ Ọ̀yọ́ Ìdó, wáì tí ò ṣe sọ pé àwọn ọmọ ọba tó kù ní kó máa jọba, fáwọn ọmọ òun ò gbọdọ̀ jọba mọ́? So nǹkan tí ò bá lè ṣẹlẹ̀ sí wa, wáì tá a ṣe máa sọ pé ó ṣẹlẹ̀ sí baba ńlá? Ta ló wà ń bẹ̀ nígbà tí ìtàn yẹn ṣẹlẹ̀? Then inú boná ti get information? Ṣé Ifá ló sọ̀tọ̀ yẹn fún wọn? Because we can't find such history in Ifá. Then according to oral tradition Ilé Ifẹ̀, ìgbà tí Odùduwà kúrò, ọba Mákin tó jẹ́ ọmọ Bàtálá, ẹ̀wọ̀n kọ́ Bàtálá máa ń pè lọ́ba Ìgbò, ó take òun ló take over. Ṣé ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, ṣé ọba Mákin yẹn ni chief priest Ọbàtálá ni? Lẹ́yìn ọba Mákin, ọba Lùfọ̀n Ògbógbòdìrín, ọba Lùfọ̀n Ògbógbòdìrín nínú ìwé ìtàn tí wọ́n kọ nílé Ifẹ̀. Lẹ́yìn ọba Lùfọ̀n Ògbógbòdìrín, Ògún Ọ̀ṣìnmọlẹ̀, torí àwọn irúnmọlẹ̀, àwọn èjì wọ́n máa ń dàgbà gan. Ògún tún padà wá secure throne yẹn. Lẹ́yìn Ògún, ọba Lùfọ̀n Aláyémọrẹ. Lẹ́yìn Ògún, ọba Lùfọ̀n Aláyémọrẹ. Lẹ́yìn ọba Lùfọ̀n Aláyémọrẹ, Ọ̀rànmíyàn. Lẹ́yìn Ọ̀rànmíyàn, ọba Lùfọ̀n Aláyémọrẹ tún padà síbẹ̀. Ẹ jọ̀ọ́, táwa ni chief priest nínú gbogbo wọn? Ṣé mọ̀ pé ìsìn tó wá jẹ́ pé b'Odùduwà ṣe lọ, ìran kan ló kàn ń jọba lọ, tí kì í ṣe pé láti ìdílé kan, láti ìdílé kan làwọn èèyàn kan ti ń wá, àbá sọ pé bóyá ìtàn tí wọ́n kọ sílẹ̀ pé lóòótọ́ pé chief priest ló ń jọba, àbí ká sọ pé bóyá ẹrú Odùduwà Olódùduwà gbé adélé lórí? Ṣé ọba Mákin tó wá láti lineage òrìṣà ńlá, àbí ọ̀sán gangan, àbí ọba Lùfọ̀n tó wá láti lineage Ọ̀rà Ifẹ̀, kó tó wá kan Ògún? Lẹ́yìn Ògún ló kan ọba Lùfọ̀n Aláyémọrẹ. Lẹ́yìn Aláyémọrẹ, Ọ̀rànmíyàn. Gbàtọ́ Ọ̀rànmíyàn ń lọ, Aláyémọrẹ padà síbẹ̀. Ṣé àwọn yẹn, ṣé ìgbà tí gbogbo wọn lọ tán yẹn ni wọ́n ṣe wá lọ pé chief priest Odùduwà pé kó wá máa jọba ni? Ìbéèrè tí mo ní béèrè lọ́wọ́ ìwọ nìyẹn o. Mo fẹ́ kó o bá mi dáhùn ìbéèrè yẹn sìn, kó o fi làákàyè gbé. Ṣé lẹ́yìn tí wọ́n jọba tán yẹn, chief priest, wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lọ pé chief priest lẹ́yìn bí ọba mẹ́fà, lẹ́yìn bí ọba, ká sọ pé márùn-ún ṣá, márùn-ún lẹ́yìn Odùduwà, because Aláyémọrẹ twice, ṣé wọ́n wá lọ pé chief priest yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní, "Chief priest o, ìwọ la fa ìjọba lé lọ́wọ́"? Gbogbo àwọn tó ti jọba yẹn, wọn ò níran pé à ìran mi o, kó succeed mi o. Wọ́n ṣẹ̀ wá lọ pé chief priest pé, "Chief priest o, ìwọ ni kó wá take over"? Àbí wọ́n wá ṣẹ̀ wá lọ pé ẹrú o, pé ẹrú o, ìwọ tó wà láàfin o, ẹrú tí gbogbo wọn ti lògbó o, pé ìwọ ni kó take over? So ẹ ti rí pé ìtàn yẹn kò make sense. It's just a way of láti destroy, láti bà orírun jẹ́ ni, láti bà orírun jẹ́ ni. So jẹ́ ká sáré bọ̀ ọ̀rẹ́ parí.
Nínú Ọbàtálá àti Oòduà, ta ló tẹ̀lé Ifẹ̀ dó? Ta ní bàbá wa, bàbá ńlá bàbá wa gan? Ta ló ọba tó ara wọn?
Bá ní Aláàfin Ọ̀yọ́ ló lágbára lọ́wọ́ tá a wà yìí. Aláàfin Ọ̀yọ́ ló jagun débi tá a wà yìí. Ẹ wo, ẹ dá ìbéèrè tí mo.
Sórí mo tún wá fẹ́ fún ẹ ní èsì kan sí sórí gbogbo eléyìí tó sọ pé Aláàfin Ọ̀yọ́ lágbára. Aláàfin ò ní agbára ẹyọ kankan mọ́. Ẹ jẹ́ ká ṣé ẹ rí, ẹ jẹ́ ká kúrò lórí illusion. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, my grandmother is ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe, ọmọ ikú òdùmílà, ọmọ atorí ìlẹ̀kẹ̀ dólùkù lóde Ọ̀yọ́, ọmọ òkọ́lé tápà síbi gbọ́rọ̀, ọmọ atorí igba, àwọn torí igba ìlẹ̀kẹ̀ dólùkù lóde Ọ̀yọ́, ọmọ òmùdà lóde Ọ̀yọ́. Kéèbá ságbára Ọ̀yọ́ àbá ti jagun ọba orí kìbí ó pọ̀ bìbà, ọmọ àjìwàjìwà ìlẹ̀kẹ̀. Ṣe rí, tẹ́yàn bá ń live lórí past glory, ó ń tanra ẹ̀ jẹ. Kò sí agbára kankan lọ́wọ́ Aláàfin. Aláàfin then, nígbà tí Ọ̀yọ́ ṣì ń jẹ́ Ọ̀yọ́ nìyẹn, kì í ṣọ̀yọ́ ìsìn mọ́. Not this Ọ̀yọ́, even that particular Ọ̀yọ́ before the Ọ̀yọ́, kó tó di pé wọ́n destroy Ọ̀yọ́ yẹn, Aláàfin ò lágbára kankan mọ́, because wọ́n yẹ pé Aláàfin lágbára, kò yẹ kí àwọn Fúlàní, kò yẹ kán rẹ̀yìn bàbá wa Aláàfin Àwólẹ̀, kò yẹ kán rẹ̀yìn bàbá wa Aláàfin Olúewu, kò dẹ̀ wá yẹ kí àwọn Ọ̀yọ́ sá kúrò ní orírun wọn, ibi tó Ọ̀rànmíyàn fún wọn, kán ṣẹ̀ wá lọ máa squat, tó wá jẹ́ pé ẹ̀yin Ògbómọ̀ṣọ́ lẹ wá bá wọn get ibi tán wà yìí, débi pé ẹ̀yin gan lẹ tún gba adé aládìkún fún wọn. Agbára wo ni wọ́n ní? Agbára wo? Dá mi lóhùn, agbára wo? Because àsọfìgbà tí ìlú bá fọ́, téèyàn regroup. Aláàfin Àtìbà ò gbé lọ́yọ̀ọ́ ilé o, Ìlọrin ló gbé o. So he has to regroup. Ìbàdàn ti stronger. So Ọ̀yọ́, ìyàtọ̀ wà. Ẹ kúrò nínú illusion. Ìyàtọ̀ wà nínú nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ State àti Ọ̀yọ́. Ọ̀yọ́ is an identity. Ìlú kan péré ló ń jẹ́ Ọ̀yọ́, ìlú kan ló ń jẹ́ Ọ̀yọ́. It's just like Ondo State. Ṣé gbogbo ará Ondo State lọ́mọ Ondo town? Àsọpẹ́ òǹgbà kan wà tí wọ́n tún kó wa pọ̀ Èkìtì, wọ́n á ní Ondo ni mí, Ondo ni mí, but that doesn't mean I'm from Ondo. Àkókò wà, Ìdànrè wà, Ọ̀wọ̀ wà, gbogbo wà bẹ́ẹ̀ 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 lọ. So kò sí agbára kankan tí Ọ̀yọ́ tó ń jagun kankan. Agbára yẹn ti lọ over 200 years. So táwọn Ọ̀yọ́ bá ṣe ń live in that illusion, Ọ̀yọ́ ò ní move forward. Ìdí nìyẹn tá fi jáde, tá fi ń sòótọ́ fún wọn pé Ọ̀yọ́ empire ti kú. We are in another age. Kò yàtọ̀ sí káwọn àwọn Rome kọ́ máa sọ pé British ń sìn pé ara empire wọn ní tẹ́lẹ̀, wọ́n fẹ́ tẹ́ nìyẹn. Ọ̀yọ́ empire ó ti kú. Àwọn bàbá wa tán bí ní 150 years ago, 200 years ago, wọn ò mọ nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ empire, wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So kẹsẹ̀ wa máa fi yẹn fọ́, kò make sense, kò make sense.
Wèrè yẹn, ta ló tẹ̀lé Ifẹ̀ gangan dó? Sọ́bàtálá ni àbí Oòduà? Torí mi mọ̀ sí wúra mi yìí, ọmọ Ọ̀yọ́ ni mí.
Ẹ mo ti fún ẹ lésì yẹn pé ìtàn ìṣẹ̀dálẹ̀ Ifẹ̀ ó rọ̀ mọ́ Odùduwà àkọ́kọ́ àti Ọbàtálá pẹ̀lú gbogbo 101 irúnmọlẹ̀. Àsọjù báyìí lọ, ó dìgbà kan náà.